Ọ̀rọ̀ El-Rufai nílé ẹjọ́ lónìí, ó mọ̀ gba bòmí ìyọ ẹ̀yìn èèyàn. Wọ́n ti deny El-Rufai ní bail o. Wọ́n fún El-Rufai, wọ́n fún ní bail o. Wọ́n ti sún pé ó dinú oṣù kẹfà. Oṣù wo la wà yìí? April, May, June, lẹ́sẹ̀ bíi ó mọ̀ lé lóṣù kan, ń lọ bí oṣù 2 o tẹ́rùfáì tí ó lò láhàámọ́ àwọn àjọ ICPC. Adájọ́ wọ́n gbé wálé ẹjọ́ lónìí, ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀. Kódà ẹni tó jẹ́ lọ́ọ̀yà fún El-Rufai, tìkanra tìkanra, tìbínú tìbínú lè sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ bail tí wọn ò fún El-Rufai, ó ní ọ̀rọ̀ òṣèlú ni, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fún ní bail ni. Ó ní wọ́n wá ń sun, wọ́n ń sun, wọ́n ń sun. Lọ́ọ̀yà yẹn fìkanra sọ̀rọ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ El-Rufai ìyẹn ìkan màá yànnàná gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lórí El-Rufai fẹ́yìn èèyàn wa. Ẹ wo ọ̀rọ̀ tó ń lọ náà ni. Now, breaking news kan tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí, òun láti gbọ́ wípé ẹni tó jẹ́ mínísítà ẹ o, àgbà mínísítà tó lẹ́nu ni o nínú ìjọba tá à ń lò lọ yìí, Alàgbà Wálé Ẹdùn, ààrẹ Tinubu ó ti yọ wọ́n o, ó ti yọ Alàgbà Wálé Ẹdùn o. Bákan náà, minister for housing whatever náà, Dangiwa, wọ́n ti yọ òun náà o. Ààrẹ reshuffle cabinet. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ tí ààrẹ Tinubu tí wọ́n fi yọ Wálé Ẹdùn, Alàgbà Wálé Ẹdùn? Kódà àwọn ìwé ìròyìn kan tí wọ́n gbé, wọ́n ní sack. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ gangan tó fi di wípé wọ́n yọ Wálé Ẹdùn? Torí ẹ̀ bá mọ Wálé Ẹdùn, Wálé Ẹdùn ti ń bá ààrẹ Tinubu bọ̀ ìdọ́ǹtẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí state minister of finance, alàgbà yìí, Alàgbà Taiwo Oyèdélé, àwọn ni wọ́n promote gẹ́gẹ́ bí minister fún finance àti economic coordinating minister. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Yín èèyàn wa, máa gbé yín débẹ̀. Táwa ni wọ́n tó wá yàn wípé kó padà sí housing as a minister? Gbogbo ẹ̀ ni mo máa yànnàná fún ẹ̀yin èèyàn wa lórí ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa jàre. Ẹ mọ̀ n ta promise ẹ̀yin èèyàn náà là ń mú sẹ pé àní gbogbo nǹkan tá a bá rí tí ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, à á gbìyànjú sẹ́ kí a máa fi tó ẹ̀yin èèyàn wa létí. A ti sọ páàní já yín tàn mọ́, Ọlọ́run gbọ́, àti ní já yín tàn mọ́. Láì dènà pẹ́nu, láì fàkókò ṣòfò, ẹja sáré gbé yín débẹ̀ ẹ̀ o ló ní kíákíá. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, El-Rufai nílé ẹjọ́ lónìí. Kódà ìgbà tí wọ́n gbé wálé ẹjọ́, àwọn ẹ̀ṣọ́ aláàbò ICPC gbogbo ni wọ́n dúró kàkàkà. Ètò ààbò ní High Court tí ń bẹ ní Kaduna ó lágbára lónìí nígbà tí wọ́n gbé El-Rufai dé. Ṣùgbọ́n bí wọ́n ṣe gbé El-Rufai dé tí wọ́n wọnú kóòtù, lẹ́ni tó jẹ́ adájọ́ tó ń jókòó lórí ẹjọ́ El-Rufai, tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ méjì lọ̀rọ̀ ẹjọ́ bail wà. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá, ilé ẹjọ́ kan grant El-Rufai ní bail 200 million tí wọ́n ní kó wá sọ ọtí méjì wá, kó ṣàwọn nǹkan kan, ìyẹn lọ́sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n ilé ẹjọ́ kejì òun ló wá sún ẹjọ́ yẹn sóní, ìyẹn ilé ẹjọ́ High Court tí ń bẹ ní Kaduna. Ṣùgbọ́n ilé ẹjọ́ ti Kaduna, àwọn ò mọ ohun tó ṣe wọ́n o, wọn ò fún El-Rufai, wọn ò fún níbi. Ẹ máa gbọ́ o. The Kaduna State High Court has adjourned the hearing on the bail application of Nasiru El-Rufai, former governor of the state, to the first week of June. Darius Khobo, the trial judge, postponed the bail hearing on Tuesday. Ìyẹn lè ní. The defendant arrived at the court on Tuesday morning alongside operatives of the Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, and the Department of the State Services, DSS. Now, ẹ má gbàgbé ẹjọ́ tẹ́rùfá náà jẹ́ pọ̀. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kan El-Rufai, wọ́n ló ṣe ọ́fíìsì lò, ó ṣe fraud, ó náà kówó jẹ. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn àṣírí kan tún jò ní tí wọ́n ní bàbá náà mọ̀ náà property kan ní Egypt, wọ́n sì ní pé ọ̀run làwọn ń kọ́lé tàwọn sí, pé ilé táwọn nílùú, pé ilé kan táwọn ní l'Àbújá náà nílé àwọn. Ṣùgbọ́n later, àwọn àṣírí kan padà ń fojú wọn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ bail kejì tó yẹ kó wáyé lónìí, adájọ́ Darius Khobo ó ní àwọn máa sún ẹjọ́ yẹn síwájú ni. Wọ́n bá sún ẹjọ́ di ọjọ́ 1 nínú oṣù kẹfà. Ah,
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àwọn ADC go ti ṣe primary wọn tán, ṣùgbọ́n bí adájọ́ ṣe sọ̀rọ̀ tán ni lọ́ọ̀yà El-Rufai náà ló bá mọ̀ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí ìgẹ́ta síbi òun ti rí i pé this ọ̀rọ̀ case yìí is political motivated case, kìnìkan kìnìkan, pé kí ló dé tí wọ́n gbọ́ ẹgẹ́. Ó ká lọ́ọ̀yà yẹn lára. Ó ní pé wọ́n mọ̀ máa àjọ náà, wọ́n mọ̀ máa sún ẹjọ́ síwájú ni, wípé kí ló ṣe wọ́n tí wọ́n gbọ́ case yẹn lónìí. Ó ká lọ́ọ̀yà yẹn lára, ṣùgbọ́n kò sí nǹkan tí lọ́ọ̀yà lè ṣe o. Ìgbà tí adájọ́ tí ó ti ní òun ti sún ẹjọ́ síwájú. Ẹ bá mọ́dẹ̀ gbàgbé, àwọn méjì ni wọ́n kó pọ̀ lórí ẹ̀sùn wípé wọ́n sowó kúmọkùmọ́, wọ́n lọ àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n sí ọ́fíìsì ìlú kan, alàgbà kan tí wọ́n pè ní Amadu Sule, ṣùgbọ́n wọ́n ti fò ńlẹ̀ ní tiẹ̀, wọ́n ti ní kò mọ́ ọ lọ pé òun ò lẹ́jọ́ jẹ́ mọ́. Ẹjọ́ ti wá kù sórí El-Rufai nìkan. Kódà níjẹta El-Rufai ṣe ń pariwo pé òun tún ti gbọ́ o, àwọn àjọ wọ́n tún ti fẹ́ rí arrest ń o, àwọn DSS fẹ́ arrest òun, àwọn EFCC fẹ́ arrest o. Wọ́n arrest ẹ̀ ń sìn, wọ́n arrest ẹ̀. Ó di ọjọ́ 1 nínú oṣù kẹfà kí wọ́n tó tó gbọ́ béèlì. Ìyẹn túmọ̀ sí wípé El-Rufai yóò wà lákàtà àwọn àhámọ́ àwọn àjọ ICPC títí di ọjọ́ 1 oṣù kẹfà. Ah, ó ga díẹ̀ o. Ìgbà tí ìyá ẹ̀ kú, sẹ̀mọ̀gbọ́n fún láyè tó lọ sòkú ìyá ẹ̀, ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ El-Rufai lónìí nù o ní Kaduna. Now, ẹlẹ́ẹ̀kejì, ó ní ìròyìn tó jáde wípé ààrẹ aṣíwájú Tinubu, wọ́n ti dá ẹni tó jẹ́ mínísítà fún ètò ìṣúná àti coordinating minister fún finance, alàgbà Wálé Ẹdùn. Ẹ máa gbọ́ o, òun rèé o. Breaking news: Tinubu sacks Wálé Ẹdùn, Dangiwa as ministers. Ẹ wá máa gbọ́ o. President Bola Tinubu has approved a minor reshuffle of Federal Executive Council, removing the Minister of Finance and Coordinating Minister of the Economy, Wale Edun, and the Minister of Housing and Urban Development, Ahmad Dangiwa, from their cabinet position. Wọ́n ti yọ àwọn méjèèjì. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi yọ alàgbà Wálé Ẹdùn? Kò tí ì yé wa o, torí nínú ìwé tí ẹni tó jẹ́ akọ̀wé ẹ̀gbà fúnjọba àpapọ̀ tí wọ́n fi ta, wọ́n sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń gbé káàkiri. Àwọn èèyàn sọ pé ó dàbí pé ẹ̀ tí bàbá yẹn kò dúró dáadáa. Wọ́n ní òru mọ̀ ń tà ń gbọ́ ni o, kì ìjọba ò kọjáde bá ń pé ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ní o ẹ̀gẹ́ ti, ṣùgbọ́n rumour. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé náà, lásìkò ìgbà kan ní ìròyìn kan gbòde kankan tí wọ́n ní bàbá yẹn ó ṣubú ní ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n àwa mọ̀ bóyá ọ̀rọ̀ àlàáfíà ni, bóyá ọ̀rọ̀ ìlera ni ló fà á. Ṣùgbọ́n tá a sáà rí báyìí ni pé ààrẹ Tinubu ti yọ alàgbà Wálé Ẹdùn gẹ́gẹ́ bí minister for finance orílẹ̀-èdè Nàìjíríà àti economic minister, coordinating minister fún economy Nàìjíríà. Wọ́n ti yọ wọn o, ṣùgbọ́n kíákíá ni wọ́n tètè fẹ́ lòmíì rọ́pò wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n yan alàgbà tó dúró gẹ́gẹ́ bí ẹni tó ṣètò ọ̀rọ̀ tax wa, Taiwo Oyèdélé, ni wọ́n yàn bí state minister for finance. Ṣùgbọ́n alàgbà Taiwo Oyèdélé yẹn sìn, òun ni wọ́n wá gbéga sí minister of finance àti economic coordinating minister forílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lójú ẹsẹ̀ pé ó dẹ̀ pẹ́ jù gbogbo pé wọ́n dé fẹ́ hand over, wọ́n hand over between now and 23rd, which is Thursday, pé gbogbo handing over everything ó gbọ́dọ̀ tán kí mínísítà tuntun kó lè ṣe kíni, kó lè bẹ̀rẹ̀ iṣẹ́. Bákan náà, mínísítà fún housing and urban development, Ahmed Dangiwa, wọ́n yọ òun náà. Wọ́n ti yọ òun náà ní kó náà lọ.
Ìdí tí wọ́n fi yọ kò yé wa, ṣùgbọ́n wọ́n sáà fi síta. Wọ́n sì tún fi ẹlòmíì náà kíákíá, wọ́n tún ṣe kíni, wọ́n tún fi rọ́pò òun náà. Now, ẹlòmíì tí wọ́n wá fi rọ́pò tí báyìí ni Dr. Mutaga Dama. Wọ́n lò ní designate mínísítà èyí tí wọ́n yàn tí òun ó dipò Dàgíwà tí wọ́n ní kó náà kó lọ rọwọ́ kúnlé, tí ó di ipò wọn tí ó dì mú. Ó mọ̀ ga o. Kódà ọ̀rọ̀ ń gùn, wọ́n sá kọ oríṣiríṣiríṣiríṣi, ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ báyìí, Táíwò Oyèdélé ti di Minister of Finance o. Wọ́n ní kódà alàgbà George Akume tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ààrẹ Tinubu kí ètò ìṣèjọba wọn kó lè dúóre, kí gbogbo nǹkan lè máa lọ déédé. Ó ní n tó wà nídìí ọ̀rọ̀ yìí o, kì í ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ o, pé renewed hope tí wọ́n fẹ́ ṣe fún Nàìjíríà, pé kó lè tó yẹn lè dùn ún ṣe. Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, n tó bá ṣẹlẹ̀ tí wọ́n fi yọ alàgbà Wálé Ẹdùn àti mínísítà housing and urban whatever, àtòmọ̀ gbọ́. Eléyìí ni mo ní àrí báyìí kásáré mú wá fẹ́yìn èèyàn wa bó ṣe ń gbóná ló ní yàjó yàjó. Bí ó bá tẹ̀ tún ṣe jẹ́ bàbá tó ṣe ráwọn nǹkan míì, ẹ ti mọ̀ wá lórí ìkànnì Àràbà náà lórí ọ̀rọ̀ tó ń lọ pé a tún mọ̀ bùn ẹ̀yin èèyàn wa, a tún mọ̀ bùn yín gbọ́. Ṣùgbọ́n eléyìí, ẹ bá wa pín, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé. Ìlérí wa náà là ń mú ṣẹ o. Yóò yẹ yín o, yóò yẹ àwa náà, kò ní yẹ ẹ lẹ̀ fún gbogbo wa. Ẹ ṣeun, a tún pàdé.